Gbẹ̀san kò ní gbẹ̀san. Wọn náà kọ́ sí Muhammad máa yáfẹ́ ẹni ọba ṣàbùrú sí ọ.
Allah.
يوم دخل مكة المكرمة منتصرا، مكة التي أخرجته بالأمس تقف اليوم أمامه، والذين آذوه وحاربوه وأخرجوه بالأمس ينتظرون خائفين ماذا يصنع به.
Ẹ kọ́ sí Muhammad. Wọ́n lé ànábì Muhammad kúrò ní Maka, ìlú bàbá rẹ̀, ìlú ìyá rẹ̀, wọ́n lé e kúrò ń bẹ́ẹ̀ àwọn kèfèrí Maka. Muhammad wá jáde, wọ́n wá lé kúrò, kò rí bẹ́ẹ̀ wọ̀. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún keje, ọdún kẹjọ.
Allahu Akbar.
Muhammad rí bẹ́ẹ̀ wọ̀. Lẹ́yìn ọdún 8, Muhammad tó padà síbẹ̀. Ọwọ́ Muhammad ti wá téèkù dà. Muhammad ti dèèyàn ńlá, ó ti dòjíṣẹ́ ńlá, ó ti lérò lẹ́yìn, wọ́n ti pọ̀ lọ́ba bíi, wọ́n ti ju àwọn kèfèrí lọ. Ọwọ́ àwọ̀lú Mọ́kà. Nígbà òde lu Mọ́kà, gbogbo àwọn tí wọ́n lé jáde, tí wọ́n fara ní, tí wọ́n fìtínà rẹ̀, tí wọ́n wàhálà rẹ̀, tí wọ́n dààmú rẹ̀, àtòwọn àtàwọn sàábẹ̀ rẹ̀, tí wọ́n wàhálà wọn, wọ́n panu wọn, wọ́n lálàsẹ̀ wọn, wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n lé wọn jáde. Muhammad wá débẹ̀ padà lẹ́ni tó ti lágbára, tó ti nípò, tó ti lọ́lá, tó ti ní gbogbo nǹkan lọ́dọ̀. Gbogbo wọn wá sáà kíkọ́ àwọn dáná lónìí, àwọn sàgbákò lónìí, níbo làwọn wọ̀? Muhammad ṣe kísà fáwọn. Kí ni Muhammad ṣe fún wọn? Ẹ̀jẹ̀ àgbọ̀.
ولو كان نبيكم ليس من أهل العظمة الحقيقية لقال اليوم يوم الانتقام.
Tó bá jẹ́ sí pé Muhammad tí Muhammad ṣe fún wọn, Ànábì ní gbogbo yín ẹyẹ péjọ. Wọ́n wá gbọ̀n, wọ́n wá gbọ̀n fáwọn dáná lónìí. Ànábì ní ọ̀yà, mọ yá fi gbogbo yín ẹ máa lọ, ìní ṣe nǹkan kan fún yín.
Allahu alayhi wa sallam.
Tí ò tóbi ni, tí èsè wà tó tóbi ni, kò bá já sí pé níjọ́ náà yí pé ní ẹ ti dáná lónìí, mo ti wá dé, agbára ti dé, ẹgẹ́ bẹ́ẹ̀ mi ṣe, bí wọn náà ṣe ṣe.
Sallallahu alayhi
Àmọ́ ẹjẹ́ kọ́sẹ̀ Muhammad, Muhammad ò ṣe bẹ́ẹ̀, kò gbẹ̀san lára wọn, kò ṣe nǹkan kan fún wọn, ó fi wọn lẹ̀.
ولكن محمدا صلى الله عليه وسلم أثبت عظمته الحقيقية فقال اذهبوا فأنتم الطلقاء.
Ìdí Muhammad ṣe, ọwọ́ àfi títóbi rẹ̀ rinlẹ̀ dáadáa. Ó fi hàn wọ́n yí pé ní mo jù yín lọ. Ẹni ó jù yàn lọ tó lè fi ìyà jẹ èèyàn, tó lágbára àti gbogbo èèyàn, tí ò wá ṣe é fún yàn, òun lọ́lọ́wọ́ bó kírẹ́dìtì, òun lọ́lọ́wọ́ bó gbà lé èèyàn. Ẹ̀ má wọ́n tó tó yàn mú tẹ́lẹ̀, tó tó ń sakọ̀ òun síra rẹ̀ ni. Muhammad fi hàn wọ́n pé mo jù yín lọ, mo lágbára jù yín lọ, gbogbo nǹkan ti dé. Mo fi yín lẹ̀, ẹ máa lọ, ìṣe nǹkan kan fún yín, mo sì foríjì yín, ẹ̀ lẹ́sẹ̀ kankan lọ́rùn.
Sallallahu alayhi wa sallam.
يا رب المصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم.
Wọlé Muhammad tá a ròyìn bá ṣe ròyìn rẹ̀ bó ṣe tó yìí.
Allahu alayhi wa sallam.
Tí ò sí irú ẹ̀. Wọlé Muhammad tó tóbi nínú gbogbo ẹ̀dá. Gbogbo tá à ń fẹ́ bá a ṣe pọ̀ tó ìdẹ̀dẹ̀ lẹ́tẹ̀ bàbá wọn bá lù lọ́rin àti gbogbo agbègbè rẹ̀, Ọlọ́run bá wa ṣe é fún wọn. Bá wa ṣe é fáwa náà. Gbogbo ẹ̀ṣẹ̀ wa bó ṣe pọ̀ tó, wọlé Muhammad. Yááfì rẹ̀ fún wa, foríjì wa, ṣàánú wa, ṣé wọ́n lọ́mọ lẹ́yìn Muhammadu.
إن لم يكن في المعاد آخذا بيدي فضلا، وإلا فقل يا زالة القدم.
Tí ìbá wà ní àwọn tí Muhammad tó mú lẹ́yìn tó fà lọ́wọ́ ni wọ́n lọ́ọ̀lì jẹ́nà ìkan dé kọjá fún mi nù ní tá a bá sínú àwọn tó rẹ Muhammad tí Muhammad fà wọnú lálẹ́ jẹ́nà kọjá fún Ọlọ́run fi wá sínú àwọn tá tẹ̀lé Muhammad wọlé lórí ọ̀nà.
هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم.
Kò sí ẹlòmíì tá a tó ń ra kàn tí ó sì pẹ́ wa àfi Muhammadu nìkan. Òun ló tọ́pẹ́ wá sí, òun ló sì pẹ́ wa.
Sallallahu alayhi wa